Gbogbo orílẹ̀-èdè yìí láriwo ìbànújẹ́ ńlá mà ti sọ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí, nígbà tí ọkọ̀ òfurufú elérò kékeré, ìyẹn helicopter, tí ó ń gbé gbajúmọ̀ ọkùnrin oníṣòwò ilẹ̀ Nàìjíríà ní tó jẹ́ ọ̀gá àgbà fún báǹkì Access Bank, ìyẹn Ọ̀gbẹ́ni Herbert Wigwe, tí ẹ̀rọ̀pléènì náà tó já lulẹ̀ tó sì fi ẹ̀mí òun, ìyàwó ẹ̀, ọmọ ẹ̀ àti gbajúgbajà oníṣòwò ọmọ Yorùbá ní Olóyè Abímbọ́lá Ògúnbànjọ, tó sì fẹ̀mí wọn ṣòfò dànù. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nǹkan bíi aago 8 alẹ́ kọjá ó ní Herbert Wigwe, ìyàwó, ọmọ ẹ̀ Ògúnbànjọ àti àwọn méjì míì ni wọ́n máa gbéra nínú ẹ̀rọ̀pléènì ọkọ̀ òfurufú elérò kékeré, èyí tí wọ́n ń pè ní helicopter, ìní wọ́n máa gbéra tí wọ́n sì láwọn ń lọ láti agbègbè Palm Springs tó wà ní ìlú California ní ìlú Amẹ́ríkà lọ sí agbègbè Las Vegas tó wà lamẹ́ríkà láti lọ wo eré ìdárayá Super Bowl 58 tí wọ́n fẹ́ gbá ní Las Vegas ní alẹ́ ọjọ́ náà. Ibẹ̀ làwọn ẹni máa ti lọ ń ṣe fàájì kó tó di pé ẹ́ńjìnì ẹlikọ́pítà tí wọ́n gbé ó máa bàjẹ́ lórí òfurufú tó sì já lulẹ̀ tó fẹ̀mí gbogbo wọn ṣòfò. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ máa gbọ́ wípé orí ló máa kó gbajúmọ̀ ọkùnrin olówó ilẹ̀ Yorùbá ni Olóyè Túndé Fọláwíyọ yọ. Wọ́n ní níṣe lòun náà bá bá ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà rìn. Wọ́n ní nítorí pé òun, Herbert Wigwe àti ọkùnrin oníṣòwò ilẹ̀ Nàìjíríà tó náà lórúkọ ni Àìgbóge AIG Imoukhuede, gbogbo wọn náà jọ wà lamẹ́ríkà tó jọ ń ṣe fàájì tí wọ́n sì fẹ́ jọ lọ wo eré ìdárayá Super Bowl 58. Ṣùgbọ́n tí wọ́n ní wọ́n pinnu wípé kí Herbert Wigwe, ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ àti Abímbọ́lá Ògúnbànjọ káwọn gbé ẹlikọ́pítà kan, kí Túndé Fọláyan Imoukhuede àti àwọn míì káwọn náà gbé ẹlikọ́pítà míì káwọn sì pàdé lọ́hùn-ún. Ṣùgbọ́n tó jẹ́ pé ìròyìn ni wọ́n padà ń gbọ́ o wípé ẹlikọ́pítà Herbert Wigwe, tí ìyàwó ẹ̀ náà àtọmọ ẹ̀ àti Abímbọ́lá Ògúnbànjọ tó jẹ́ ọmọ gbajúgbajà ọkùnrin agbẹjọ́rò àgbà ilẹ̀ Yorùbá tó dolóògbé láìpẹ́ ni, ìyún amòfin Christopher Ògúnbànjọ tó jẹ́ ọmọ ẹ̀, ìní ẹlikọ́pítà tí wọ́n mà já tí wọ́n sì ti dèrò ọ̀run alákejì báyìí. Ní báyìí o, ó fẹ́ lójú èèyàn ńlá kan lórílẹ̀‐èdè tí kò tíì máa ṣèdárò Herbert Wigwe, ìyàwó, ọmọ àti Abímbọ́lá Ògúnbànjọ, látòrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gómìnà orílẹ̀‐èdè yìí àtàwọn olóṣèlú ńláńlá tí ogun wọn sì ń sọ pé ìbànújẹ́ ńlá pátápátá gbà ní ikú àwọn èèyàn náà ló jẹ́ fún orílẹ̀‐èdè yìí, pàápàá ilé ìfowópamọ́ Access Bank tí Herbert Wigwe tó jẹ́ ọ̀gá àgbà wọn lásìkò yìí.